Òṣà ọmọ alájà ó mọ̀. Àjùmọ̀bí ó kan tànú ẹni máa help ló máa help. Bí lọ́jọ́ egbò pariwo pàdé gan lè ṣe bí def. Ìwọ gbéra olówó, ó di ọmọ for himself. Tẹ́bí dé pa wọn ní guy, ta ló yẹ kó hire chef? Kò sẹ́ni tí ó fẹ́ lówó, ta ni òwú kó ṣe big things? Ṣùgbọ́n owó ló máa ń delay nǹkan, kì í ṣe effect mixing. Nísìnyí ó ti blow, owó Gucci àfìlà, ó gbàgbé gbogbo nǹkan tó face nígbà tó ń sáré àti ìlà. Nígbà tó lówó, ọ̀dọ̀ nígbà lómi sùn. Now you chilling on your star times, má lọ gbàgbé orísun. Ọ̀pọ̀ alágbàdà kùn délẹ̀, àmì èyí tó ní stomach ache. Ọ̀pọ̀ èèyàn fẹ́ ká flow bíi Chad káwa summer lake. Ṣùgbọ́n tó bá rí jájẹ, just try help one person. Baby ń pa brother ẹ̀ má dájẹ́ bẹ́ẹ̀ kó tún ṣí one Pepsi. Ògbà change díẹ̀ ó fi lélẹ̀ hòtẹ́ẹ̀lì ó ságbá lọ. Olẹ́ni tí ó bá gbá yìí, irú wọn ló máa ń bá gbà lọ. Bí a brother skipper, èé máa nà nọ́yà, nobody knows tomorrow. Má lọ wálé ayé mọ́yà. Ẹni tí ó lówó ń sìn, ó máa mọ́rú tú tápà. Ẹni tí ò tí kú kò máa mọ́rú kú tápà.